Surrounded by the police. Come out now.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọmọ tó ṣẹlẹ̀.
Let's go, let's go.
Kí ló dé tó ń jalè? Ṣé nítorí pé ká lè rówó jẹun la ṣe ń jalè? Àbí ọmọkùnrin dé, ọmọkùnrin dé, ṣé wọn pé owó la fi ń ṣọkùnrin ni?
Ọmọ màrí máa jẹ àgbàlá wa, màrí máa jẹ nǹkan táwa gan fẹ́ jẹ làwọn wá kiri. Tó bá pè ó bá wa lágídí ni, a ò lè jójú ẹ̀.
Lẹ́yìn lẹ́yìn ni akọni méjì máa fojú kojú ara wọn. A máa mẹni tó máa kú, a dẹ̀ máa mẹni tó máa kú.
Èmi kì yóò kúkú kọ bí kò ṣe yíyẹ.
Afàkàrà jẹ kó o lè mọ iyì ọbẹ̀. Ṣé wo ò tiẹ̀ mọ̀ wípé àràgbé nílé ayé?
Wọ́n ní tí mi bá jáwọ́ lọ́rọ̀ ẹ̀, máa fi kú ṣèfàjẹ́.
Kí ló sọ? Kí ló sọ? Tó sí bíbí mi jọ. Mọ́tò mọ́tò. Ìtọ́ ni ìtọ́ aláboyún. Ìtọ́ lẹ́nu.
Àwọn òbí mi ló ń gbé lọ mọ́ṣúárì yẹn.
Àwọn adigunjalè kan náà pa àwọn òbí mi, ẹ̀yin agbófinró lẹ pa wọ́n.
I don tell my oga on top. Wọ́n ní kò sí fún ọ̀kan náà vehicle wa.
Èmi ni wọ́n yọ ìbọn tó shoot.